Yìn bàbá. Máa fijó àtayọ̀ máa fi yìn bàbá o. Tijó tayọ̀ máa yìn bàbá. Èmi ò bá lẹ́gbẹ̀rún ahọ́n láti máa fi fọ́lọ́run mi. Oore tó ṣe fún mi máa pọ̀. Tijó tayọ̀ máa yìn bàbá. Tijó tayọ̀ máa yìn bàbá o. Tijó tayọ̀ máa yìn bàbá. Tijó tayọ̀ máa yìn bàbá o. Tijó tayọ̀ máa yìn bàbá. Èmi ò bá lẹ́gbẹ̀rún ahọ́n láti máa fi yìn fọ́lọ́run mi. Oore tó ṣe fún mi máa pọ̀. Tijó tayọ̀ máa yìn bàbá. Tijó tayọ̀ máa yìn bàbá o. Tijó tayọ̀, ẹ jẹ́ á yìn bàbá. Tijó tayọ̀ máa yìn bàbá o. Tijó tayọ̀ ká yìn bàbá. Àwa ìbá lẹ́gbẹ̀rún ahọ́n láti máa fi fọ́lọ́run wa. Oore tó ṣe fún wa máa pọ̀. Tijó tayọ̀ máa yìn bàbá. Tijó tayọ̀ máa yìn bàbá o. Tijó tayọ̀ máa yìn bàbá. Tijó tayọ̀ máa yìn bàbá o. Tijó tayọ̀ máa yìn bàbá. Àwa ìbá lẹ́gbẹ̀rún ahọ́n láti máa fi fọ́lọ́run wa. Oore tó ṣe fún wa máa pọ̀. Tijó tayọ̀ máa yìn bàbá. Tijó tayọ̀ máa yìn bàbá o. Tijó tayọ̀ máa yìn bàbá. Tijó tayọ̀ mo yìn bàbá lógo. Tijó tayọ̀ ẹ jẹ́ á yìn bàbá. Àwa ìbá lẹ́gbẹ̀rún ahọ́n láti máa fi fọ́lọ́run wa ayérayé. Oore tó ṣe fún wa máa pọ̀. Tijó tayọ̀ ká yìn bàbá. Tijó tayọ̀ mo yìn bàbá. Tijó tayọ̀ mo yìn bàbá. Bí o ṣọlá Jésù, kí ni mo jẹ́? Bí o ṣọlá Jésù, ta ló mọ̀ mí o bàbá? Mo dúpẹ́ o Jésù, mo yìn ọ́ o Jésù, pé mò ń jọlá rẹ. Bí o ṣọlá Jésù, kí ni mo jẹ́? Bí o ṣọlá Jésù, ta ló mọ̀ wá o bàbá? Mo yìn ọ́ o Jésù, mo dúpẹ́ o Jésù, pé mi ń jọlá rẹ. Bí o ṣọlá Jésù, kí ni ajá mọ́? Bí o ṣọlá Jésù, ta ló mọ̀ wá o ayérayé? Àdúpẹ́ o Jésù, àyìn ọ́ o Jésù, páwa ń jọlá rẹ. À ń jọlá rẹ, à ń jọlá rẹ. Ayérayé, mo ń jọlá rẹ, èmi ń jọlá rẹ. Bí o ṣọlá Jésù, kí ni ajá mọ́? Bí o ṣọlá Jésù, ta ló mọ̀ wá o ayérayé? Àdúpẹ́ o Jésù, àyìn ọ́ o Jésù, páwa ń jọlá rẹ. Àwa ń jọlá rẹ, àwa ń jọlá rẹ yáfúnyáfún. Àdúpẹ́ o Jésù, àyìn ọ́ o Jésù, páwa ń jọlá rẹ. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run wa tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run tó pọ̀ ní ògo, Ọlọ́run tó lọ kánrin kése, Ọlọ́run tí ò ní ìbẹ̀rẹ̀, Ọlọ́run tí ò ní òpin, Ọlọ́run ayérayé.
Bàbá, a wá fi ọpẹ́ àti ìyìn fún orúkọ mímọ́ rẹ. À ń dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn ohun tó ti ṣe nínú ayé wa láti ọjọ́ tó ti pẹ́ tó fi di òní. A dúpẹ́ fún ohun tó tún ti bẹ̀rẹ̀ sí í ṣe ní ọjọ́ tuntun. A dúpẹ́ fún ohun tó tún ṣe kí ilẹ̀ ọjọ́ òní kó tó tán. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run wa, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Nínú àdúrà àti ọjọ́ tuntun yìí, ọ̀run kó ṣí lórúkọ Jésù. Àdúrà wa kó gòkè lọ sí ọ̀run. Èsì ayọ̀ kó sọ̀kalẹ̀ wá. Ìdíwọ́, ìdènà lórúkọ Jésù Kristi kó fi ọ̀nà sílẹ̀. Lábẹ́ àkóso bó ti wù kó rí, bàbá, ká má ṣe rí ènìyàn kan tí ò ní rí ayọ̀, ire, ìtúsílẹ̀, ìdáǹdè gbà nínú àdúrà láàárọ̀ lórúkọ Jésù. Olúwa, àti kọ́ wípé Olúwa ń bójútó ọ̀rọ̀ rẹ̀ láti rí i pé ó wá sí ìmúṣẹ. Olúwa, bójútó ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa lónìí, rí i pé ó wá sí ìmúṣẹ. Fi ẹ̀mí mímọ́ rẹ̀ darí wa, fi ẹ̀mí mímọ́ rẹ̀ gbé wa ró, fi ẹ̀mí mímọ́ jagun fún ayé wa lónìí lórúkọ Jésù. Gbogbo ibi tí àwọn ọmọ rẹ̀ ti connect nípa agbára iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, Olúwa, connect agbára rẹ̀, connect ògo rẹ̀, connect orúkọ rẹ̀ mọ́ ayé wa lónìí lórúkọ Jésù. Ògo rẹ̀ kó farahàn ju ti àtẹ̀yìnwá lọ. Ojú kó ti òkùnkùn, ìmọ́lẹ̀ ọ̀run kó mọ́lẹ̀ ní ayé wa lónìí, òkùnkùn kó ṣègbè dànù, gbogbo iṣẹ́ òkùnkùn gbogbo kó dasán. Bàbá, nípa ọ̀rọ̀ rẹ ṣí wa níyè, fi ọ̀rọ̀ rẹ tún ayé wa ṣe. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ẹ̀dá alààyè kígbe ẹni mo sùn, mo sì jí nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Alátìlẹ́yìn, ògo ni fún orúkọ rẹ. Ní mo sùn, mo sì jí nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Alátìlẹ́yìn mi ò ṣe, ògo ni fún orúkọ rẹ. Èmi sùn, mo sì jí nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Alátìlẹ́yìn mi, ògo ni fún orúkọ rẹ. Alátìlẹ́yìn ayé wa, ògo ni fún orúkọ rẹ. Tọmọtọmọ, tọkọtọkọ, gbogbo ìdílé wa, á sùn, á sì jí nítorí tí Olúwa tì wá lẹ́yìn. Alátìlẹ́yìn wa ò ṣe, alátìlẹ́yìn wa yìn ọ́, gbọ́pẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù ní àgbàdúrà. Ẹ mú ìwé orin yín síta. Thank you, Holy Spirit. Orin 627. Orin 627. Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àti òdodo Jésù. N kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Orin 627. We shall be blessed in Jesus' name. La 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 la. Ìgbàgbọ́ mi dúró lórí, ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù, kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ìyanrìn ló jẹ́. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Bìrè ìje ó rọ́ fẹ́rẹ̀ kó yí padà.
Bó ti wù kí jìnnà lè tó, ìdákòrò mi kò ní yẹ̀. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Májẹ̀mú àti ẹ̀jẹ̀ rẹ̀ lè mo rọ̀ mọ́ bí kú mi dé. Gbà tí kò sátìlẹ́yìn mọ́, ó jẹ́ ìrètí ńlá fún mi. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mm, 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 mm. Mm, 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 mm. Gbà tí pé kẹ́yìn bá ti dùn, à ń bá lè wà nínú Jésù, kí n wo òdodo rẹ̀ nìkan, kí n dúró ní wájú ìtẹ́. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Àmín. Àwa mélòó la lè ṣe bẹ́ẹ̀ ní àárọ̀ yìí? La lè dúró lórí Kristi àpáta, tí a lè kọjú sí gbogbo ohun tó ń bá ayé wa, tó ń kọjú ìjà sí ayé wa, pé gbogbo ilẹ̀ tó kù ìyanrìn ni. Lọ́jọ́ gbogbo ní ọjọ́ tuntun yìí, kéde rẹ̀, kéde rẹ̀ kí gbogbo ayé kó gbọ́. Tó bá yẹ pé Jésù Kristi olùgbàlà ló gbójúlé ni mo dúró lé Kristi àpáta, gbogbo ilẹ̀ tó kù ìyanrìn ni, ìyanrìn ni lórí ayé mi, lórí ẹ̀bẹ̀ àdúrà mi, lórí ìrìn àjò mi, lórí ohun tí mo ń béèrè ní ọwọ́ Ọlọ́run. Mo dúró lórí Kristi àpáta. Èmálíkúlí màsíndà, gbogbo ilẹ̀ tó kù ìyanrìn ni, ìyanrìn ni, ìyanrìn ni. Ìṣẹ́gun kó farahàn. Gbogbo ẹ̀yin tẹ́ dúró lé Kristi àpáta, tẹ́ ẹ̀ wá agbára lọ sí ibòmíràn, tẹ́ ẹ̀ wá ìṣẹ́gun lọ sí ibòmíràn, tẹ́ ẹ̀ wá ìdáǹdè lọ sí ibòmíràn, lónìí ìṣẹ́gun kó farahàn nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi. Ohun tí à ń pè ní pé kí ènìyàn dúró lórí Kristi àpáta ni pé you are not moved by any other piece of information doesn't move you. The sign and symptom you are seeing doesn't bother you. Ohun tó bother ẹ ni pé Jésù Kristi sọ bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀. God said it, I believe it. God said it, I believe it. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Ó ní n kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan. Bí a ti ń lọ ní ọjọ́ tuntun yìí, ẹ gbẹ́kẹ̀yìn lé Ọlọ́run, torí kò sí àìní fún gbogbo ẹni tó gbẹ́kẹ̀lé. Orí ọ̀fẹ́ rẹ̀ kò yí padà. Ẹni àpáta ayérayé, mo dúpẹ́ ní ọjọ́ tuntun yìí pé orí ọ̀fẹ́ rẹ̀ kò yí padà. Orí ọ̀fẹ́ tí àwọn àpọ́sù rí gbà ní ọjọ́ wọn ni, orí ọ̀fẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n wá síwájú Jésù Kristi tí wọ́n rí gbà, orí ọ̀fẹ́ náà tó fún mi lónìí. Ọlọ́run olórí ọ̀fẹ́, fi orí ọ̀fẹ́ fún mi, forí ọ̀fẹ́ fún mi ní ọjọ́ tuntun yìí. Ẹ béèrè fún orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ rẹ, Olúwa, jẹ́ ó tó fún mi, fún mi ní orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, oore tí èèyàn rí gbà lọ́fẹ̀ẹ́ láì sanwó fún, orí ọ̀fẹ́ ní ìgbìnlé, orí ọ̀fẹ́ ní ìjáde. Olúwa, jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ kó jẹ́ ìpín wa lónìí lórúkọ Jésù Olúwa wa.
Lórúkọ Jésù Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, ó ní bó ti wù kí ìjì náà kó le tó, ìdákòrò mi kì yóò yí padà. Ìyẹn ni pé bó ti wù kí n rí ìdojúkọ ọ̀tá tó, ìgbàgbọ́ mi nínú Jésù kò ní yí padà. Ẹ kígbe ní orúkọ Jésù. Olúwa, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o, má máa ṣẹ́ kan kú o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kan kú o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, Olúwa, má máa ṣẹ́ kan kú. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kan kú. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kan kú. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ẹ kígbe, gbogbo ìjì ayé mi, ìjì tó ń jà, Olúwa, nípa orúkọ rẹ, orúkọ Jésù tó ní agbára, Olúwa, bá ìjì wí nínú ayé mi. Ó ní bó ti wù kí ìjì ó le tó, ìyẹn ni pé kò ṣeé ṣe kí ọmọ Ọlọ́run má rí ìjì. Gbogbo ìjìkíjì tó wà ní ọjọ́ òní, ó yẹ gba ìbáwí Ọlọ́run, máa sọ fún Ọlọ́run gbogbo ìjì òkùnkùn tó wà ní ọjọ́ òní, ní àárọ̀, lọ́sàn-án àti ní alẹ́ fún ayé mi. Ìwọ ìjì, gba ìbáwí, gba ìbáwí àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, fi ìjì rẹ fi kọlu ìjì ọjọ́ òní. Gbogbo ìjì tó wà ní ọjọ́ òní, ìjì òkùnkùn, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí. Ìjì lórí ọmọ, ìjì lórí iṣẹ́, ìjì ní ẹnu iṣẹ́, ìjì lórí àlàáfíà, gbogbo ìjì, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí. Ìjì ta ni ó wá bá wa jà lónìí? Ìjì ta ni ó bá àlàáfíà wa jà? Ìjì ta ni kò bá ọmọ wa jà? Ìjì tó ń jà, dáwọ́ dúró lórúkọ Jésù, dáwọ́ dúró lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀rín máa pa mí ńgbà tí n bá rí i tí àwọn ènìyàn bá la ogun kọjá, dàbí pé ogun yẹn ò ní ṣẹ́, ṣùgbọ́n ohun kan náà ni máa ń ṣẹ́gun ní ayé yìí. Ohun yẹn ni àdúrà, àdúrà ọmọ Ọlọ́run àti ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn nǹkan wọ̀nyí ò bá sì rí. Mo fẹ́ pẹ́ náwó yín sókè ní ọ̀dọ̀ Ọlọ́run. Ní dandan ni ó ní láti dáwọ́ dúró, dandan ni ó ní láti dáwọ́ dúró. Mo pa á láṣẹ, dandan ni ó ní láti dáwọ́ dúró, dandan ni ó ní láti dáwọ́ dúró. Torí tí ìjì bá lé tó lé tó lé lálejò, dandan ni ó ní láti dáwọ́ dúró, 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 dandan ni ó ní láti dáwọ́ dúró. Torí pé tí ìjì bá lé tó lé tó lé lálejò, dandan ni ó ní láti dáwọ́ dúró. Ìjì àìlọ́mọ, dandan ni ó ní láti dáwọ́ dúró. Ìjì ayé rẹ, dandan ni ó ní láti dáwọ́ dúró. Ìjì ayé mi, dandan ni ó ní láti dáwọ́ dúró. Ìjì àìlọ́mọ, dandan ni ó ní láti dáwọ́ dúró. Dandan ni ó ní láti dáwọ́ dúró. Dandan ni ó ní láti dáwọ́ dúró. Ó di dandan, dandan ni ó ní láti dáwọ́ dúró. Dandan ni ó ní láti dáwọ́ dúró. Torí tí ìjì bá le tó le tó le lálejò, dandan ni ó ní láti dáwọ́ dúró. Mo pa láṣẹ, dandan ni ó ní láti dáwọ́ dúró. Ìjì àìníṣẹ́, dandan ni ó ní láti dáwọ́ dúró. Ìjì tó ń jọmọ, dandan ni ó ní láti dáwọ́ dúró. Ìjì tó ń jayé rẹ, dandan ni ó ní láti dáwọ́ dúró. Torí pé tí ìjì bá le tó le tó le lálejò, dandan ni ó ní láti dáwọ́ dúró. Kéde pé orúkọ Jésù Kristi, àti kọ́ wípé Jésù Kristi sì bá ìjì wí, a sì ṣe gbogbo àwọn ènìyàn bẹ̀ pé irú ènìyàn wo nìyí, irú ènìyàn wo nìyí tí afẹ́fẹ́ líle tó sì ń tẹríba fún? Ìjì gan fúnra rẹ̀, ó gbọ́ ohùn ọmọ Ọlọ́run, ó sì tẹríba fún. Pa ní àṣẹ ní ọba àwọn ọba, mo gbàgbọ́ pé ní orúkọ Jésù, ìjì ayé mi gbọ́dọ̀ dáwọ́ dúró. Gbogbo ìjìkíjì tó lè máa là kọjá, lórúkọ Jésù, lórúkọ Jésù, Lórúkọ Jésù Kristi olùgbàlà, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ẹ darapọ̀ mọ́ mi mẹ́ta lọ́kan, ẹ darapọ̀ mọ́ mi. Gbogbo ìjì ayé mi kó dáwọ́ dúró, ìjì àìsàn kó dáwọ́ dúró, ìjì nínú ilé rẹ kó dáwọ́ dúró. Máa bá Ọlọ́run sọ nípa àṣẹ àti agbára tó bá ìjì wí fún àwọn ọmọ ẹ̀yìn Jésù ní ọjọ́ wọn ni. Ìjì tó ń jà mí kígbe, ìjì tó ń jà nínú ìgbéyàwó mi, ìjì tó ń jà nínú ayé ọmọ mi, gbogbo atẹ́gùn ìjì ẹ padà síbi tẹ́ ti wá lórúkọ Jésù. Gbogbo ìjì, ìjì ọjọ́ tó ti pẹ́, ìjì ayé ọmọ, ìjì ayé ọkọ, ìjì ayé aya, ìjì tó ń jà nínú ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù Kristi olùgbàlà, kó gba ìbáwí, kó gba ìbáwí, kó gba ìbáwí. Ìjì àìsàn kó dáwọ́ dúró lórúkọ Jésù. Lórí ọmọ kó dáwọ́ dúró lórúkọ Jésù. Lórí iṣẹ́ kó dáwọ́ dúró. Lórí ògo ayé rẹ kó dáwọ́ dúró. Lórí iṣẹ́ kó dáwọ́ dúró. Gbogbo ìjì tá a ní kó dojú ìjà kọ ayé wa, kó dojú ìjà kọ ìrìn àjò wa, kó dojú ìjà kọ ìtẹ̀síwájú wa, ìjì kó gba ìbáwí, kó dákẹ́ jẹ́ lórúkọ Jésù. Ìjì kó dákẹ́ jẹ́, ìjì àìsàn kó dákẹ́ jẹ́, ìjì àmúbọ́ kó dákẹ́ jẹ́ níwájú Ọlọ́run ọ̀gá ògo, níwájú ọba àwọn ọba, ẹni tí omi rí tí ó sá, ẹni tí òkè rí tí òkè sá padà. Ó ní kí ló ṣe ọ́ ìwọ òkè tí o fi sá? Kí ló ṣe ọ́ ìwọ omi tí o fi bì sẹ́yìn? Nítorí ọba àwọn ọba, nítorí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, màlíkùlì màsíndàrà, bó pa ní àṣẹ gbogbo ìjì tó lé ọ dénú àdúrà, ìjì tó ń ja ọmọ rẹ, ìjì tó ń ja ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù lónìí kó dáwọ́ dúró, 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 kó dáwọ́ dúró lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ ni yóò rí o, àṣẹ́gun kò sì yí padà lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Króníkù kejì, ìwé Króníkù kejì, chapter 26. Chapter 26, ìwé Króníkù kejì, 1 2. Ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ kìíní. Uzziah sì ṣe ẹni ọdún 16, wọ́n sì fi jọba ní ipò bàbá rẹ̀ Amasaiah. Òun kọ́ Èlótù, a sì mú padà fún Júdà lẹ́yìn tí ọba sùn pẹ̀lú àwọn bàbá rẹ̀. Ẹni ọdún 16 ni Uzziah nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba. Amen. Ó sì jọba ọdún 52 ní Jerusalem. Orúkọ ìyá rẹ̀ sì ni Jekoliah ti Jerusalem. Ó sì ṣe èyí tí ó tọ́ ní ojú Olúwa, gẹ́gẹ́ bí gbogbo èyí tí bàbá rẹ̀ ṣe Amasaiah ti ṣe. Ó sì wá Ọlọ́run ní ọjọ́ Sakaraya, ẹni tí ó ní òye nínú ìran Ọlọ́run. Níwọ̀n ọjọ́ tí ó wá Olúwa, Ọlọ́run sì mú ṣe rere. Hallelujah. Mo fẹ́ ká wo ibẹ̀ yẹn ká tó sún síwájú. Ọmọ ọdún 16, 16 year old. Èmi gbàdúrà ní orúkọ Jésù pé ọdún yòówù tí ó wù kí ẹnikẹ́ni jẹ́ ní àsìkò yìí, Ọlọ́run yóò fi ọdún náà ṣe ọdún tí ó máa tàn. Ó ní ó sì bẹ̀rẹ̀ sí jọba. Ó bẹ̀rẹ̀ sí jọba. Ó gba ipò bàbá rẹ̀. Lórúkọ Jésù, ọmọ rere ni ó gbẹ̀yìn ayé wa. Àwọn tó yẹ kó tún ẹ̀yìn ṣe, ọmọ tó yẹ kó gbẹ̀yìn sẹ́yìn ṣe, kò ní síwájú ayé wa lọ lórúkọ Jésù. Ó tẹ̀lé ìlànà bàbá rẹ̀ torí pé bàbá rẹ̀ ṣe ohun tó wu Ọlọ́run. Ó gba àdúrà pé bí àwa náà tí a ti ń tẹ̀lé Ọlọ́run, a ó fi lé ọmọ lọ́wọ́. Ó bàbá rẹ̀ ó fi ohun rere lé ọmọ lọ́wọ́.
Ó tẹ̀lé Ọlọ́run. Ó ní ó sì ṣe èyí tí ó tọ́ ní ojú Olúwa. Ohun tí ó ṣe pàtàkì ní bí a ti ṣe ohun tó tọ́ lójú Olúwa. Ó yẹ ká béèrè, ẹ̀mí máa ràn mí lọ́wọ́ láti máa ṣe ohun tó tọ́ ní ojú Olúwa ní gbogbo ọjọ́ ayé mi. Ẹ̀mí Mímọ́ ràn mí lọ́wọ́, kígbékígbe, ẹ̀mí Mímọ́ ràn mí lọ́wọ́ láti ṣe tó tọ́ níwájú Olúwa. Ọlọ́run kì í ṣe ojúṣàájú ènìyàn. Tọ́mọ 16 years bá ṣe ń tó tọ́, tí ọmọ 60 years ò bá ṣe ń tó tọ́, ó ní kí èsì èrè mi ń bẹ láti sọ fólúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run, orí ọ̀fẹ́ tí màá fi ṣe ètò dára níwájú Olúwa, ètò tọ́, ẹ̀mí Mímọ́ fi orí ọ̀fẹ́ fún mi. Gbàdúrà fún àwọn ọmọ rẹ, ọmọ 16 years rèé ló ṣe ń tó tọ́ lójú Olúwa. Ẹ̀mí Mímọ́ gbọ́n àwọn ọmọ mi, kọ́ wọn láti ṣe ohun tó tọ́ níwájú Olúwa. Ẹ̀mí Mímọ́ ràn mí lọ́wọ́ mo ṣe ń jáde nínú ìrìn àjò ayé mi, ní ìjáde mi, ní ìwọlé mi, nínú ẹnu iṣẹ́ mi, nínú ìgbéyàwó mi, jẹ́ n lè ṣe ohun tó tọ́. Àwọn tí ò lẹ́tọ̀ọ́ ni ọ̀pọ̀lọpọ̀ ń ṣe, wọ́n sì fẹ́ máa jẹun tó tọ́. Olúwa, jẹ́ n lè ṣe ohun tó tọ́ gẹ́gẹ́ bí aya, gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́, ẹ̀mí Mímọ́ ràn mí lọ́wọ́ láti lè ṣe ohun tó tọ́, ohun tó dára, ohun tó yẹ kí ọmọ Ọlọ́run ṣe. Olúwa ràn mí lọ́wọ́ láti lè ṣe. Ìwọ tó ràn ọba Uzziah yìí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, ràn mí lọ́wọ́ Olúwa láti ṣe ohun tó yẹ. Lórúkọ Jésù Olúwa wa. Ó ní ó sì wá Ọlọ́run ní ọjọ́ Sakaraya. Ẹlòmíràn máa tẹ̀lé àwọn ènìyàn òfo kiri, àwọn tí ò sí ń tán lè ọ̀fà ẹ, àwọn tí ọ̀rọ̀ Ọlọ́run ò sí ní ẹnu wọn, àfi ọ̀rọ̀ ẹ̀tàn, ọ̀rọ̀ ẹ̀tàn. They just want to tell you what you want to hear. Àwọn tí ò lè fata sí ọ lójú, tí ò lè fi oyin sí ọ lẹ́nu. Ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Bíbélì wípé ẹni tó bá tabá kó má fi ṣèbínú, àtẹni tó ń sọ̀rọ̀ àtẹni tó ń gbọ́, ọ̀rọ̀ Ọlọ́run lágbára ju gbogbo wa lọ. Àbẹ́ ju ọ̀rọ̀ Ọlọ́run lọ ni? Ta lọ ọ̀rọ̀ Ọlọ́run ò lè bá wí? Ènìyàn kan sọ pé, ènìyàn kan post message kan pé what of the cross tòlúwa ní ká gbé? Message of the cross, Bíbélì wípé òmùgọ̀ ni fún àwọn tó bá fẹ́ ṣègbè. Message of the cross is a foolishness to those who want to perish. Message of the cross, èèyàn máa ń sunkún téèyàn bá gbọ́. Ìgbà mìíràn èèyàn á bínú pé mi náà ń bá wí. Ìgbà mìíràn àwọn daddy wa ni ẹ ṣe o, ṣé mi lè fi preach lẹ́nìí? Tó bá jọ ti yín, ẹ mú ti yín nú ẹ̀. Èyí tó bá jẹ́ ti yín, ẹ mú kẹ́ẹ̀sì ní ìyípadà. Ẹlòmíràn, ẹ̀gbọ́n ń bẹ lórí fóònù yìí. Ẹ ní èmi lẹ fi preach lẹ́nìí o. Màá ní Ọlọ́run ránṣẹ́ sí yín, mo bá yín yọ̀. Èyí tó bá jẹ́ ti yín, ẹ yá mú nínú ẹ̀, kẹ́ ẹ yá gbàdúrà pé Olúwa tèmi rèé, mo rí tèmi mú, Ọlọ́run ràn mí lọ́wọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ò gbọ́dọ̀ má bá yàn wí, kó kàn máa ṣe ṣúgà ṣúgà. Ó ní ẹ̀yin ni iyọ̀ ayé, kì í lẹ́yìn ní ṣúgà ayé. Ó ní ó sì wá Ọlọ́run ní ọjọ́ Sakaraya. Ẹ máa wá Ọlọ́run, ẹ wá Ọlọ́run, torí pé kò sí àìní fún àwọn tó ń wá Ọlọ́run, tó ń tẹ̀lé ìlànà rẹ̀. Èṣù ń gbénú ayé pẹ̀lú wa. Tá a bá máa wá Ọlọ́run kárakára, ènìyàn ò ní pẹ́ padà lẹ́yìn ẹ̀. Tá a bá máa gbọ́ ọ̀rọ̀ ìṣítí ní gbogbo ìgbà, tá a bá máa gbọ́ ọ̀rọ̀ ìbáwí ní gbogbo ìgbà, ènìyàn ò ní pẹ́ sí ẹsẹ̀ kọ́. Ọba Uzziah yìí wá Ọlọ́run, ó wá Ọlọ́run, ó wo wòlíì Sakaraya, ó rí pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, ó rí pé ọ̀rọ̀ Ọlọ́run ń bẹ lẹ́nu ẹ̀, ó ń tẹ̀lé ìlànà tí ó ń kọ́, ó ń tẹ̀. Arákùnrin kan bẹ́ẹ̀ ń bí very very àwọn tó ẹ pé Ọlọ́run gbé wọn sípò gíga ni. Gbogbo ìgbà ni a máa ní, ẹ̀yin ni mentor mi, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó ń fún ayé mi ní ìtúsílẹ̀, ó ń fún ìdílé mi ní ìtúsílẹ̀. Ìyẹn ni pé ó ń tẹ̀lé Ọlọ́run yẹn, kì í ṣe àwa ló ń tẹ̀lé, torí wa bá ní awòye ìwé tá a kà kò tó ìdá mẹ́rin èyí táwọn kà, ṣùgbọ́n kò fi ìwé ṣe. Ó rí i pé ọ̀rọ̀ Ọlọ́run ń bẹ lórí òkè Ṣẹ̀gàndògo, ó takú síbẹ̀, ó ń sin Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ní gbogbo ẹ̀yin wọ̀nyí. Torí náà ẹ tún béèrè fún agbára fún agbára láti lè jẹ́ ẹni tó ń wá Ọlọ́run yìí. Ó ní ẹ wá Ọlọ́run nígbà tó wọ̀, ẹ wá Ọlọ́run nígbà tí ó wọ̀. Ó ní tí ẹ̀yin bá wá mi ní kùtùkùtù, èmi yóò di rírí fún yín. Ẹgbẹ́ tí ẹ ń jí, ó ń wá Ọlọ́run, ìwọ ń sùn bọ̀ọ̀lì. Àwọn ṣawoṣawo, àwọn tó ń ṣawo, wọ́n ti jí látago 1, wọ́n ń fò káàkiri, wọ́n sinmi títí dáago 5 fi lù. Ìyẹn ni ẹni tó máa bá pàdé níbi interview. Ìwọ tó wá ń lọ fún interview, ìwọ ṣe jí tó ní interview ní 8, ó ṣẹ̀ wá jí ní 7 something, ó wá ń ṣe three cross.
Àmì àgbélébù, àmì àgbélébù lẹ́ẹ̀méje. Ìṣe yẹn ló fẹ́ máa ṣe? Ṣé ọ̀bẹ wa mú rosary, wá ń fi rosary kàyà kankan fún kínni? Ó ní ó sì wá Ọlọ́run ní ọjọ́ Sakaraya. Àwọn tó bá ń wá Ọlọ́run máa ń fi gbogbo agbára wọn wá. Wọ́n máa ń tẹ̀lé gbogbo ìlànà rẹ̀ láti ẹnu ìránṣẹ́ rẹ̀. Tó bá ti ní ẹ ṣe báyìí, wọ́n á ṣe bẹ́ẹ̀. Ó ní ó sì wá Ọlọ́run ní ọjọ́ Sakaraya, ẹni tó ní òye nínú ìran Ọlọ́run. Níwọ̀n ọjọ́ tí ó wá Olúwa, Ọlọ́run sì mú ṣe rere. I was telling someone yesterday, mo ló pẹ́ kí n tó mọ̀ pé kí ló dé tí ènìyàn tí nǹkan bá ń lọ sókè fún yàn tó tún máa wálẹ̀ lójijì. Ìyẹn ni pé òye yẹn ṣe díẹ̀ kó tó yé mi pé kí ló dé. Wẹ́ tó bá ń bá Ọlọ́run rìn, tó bá ń yẹ̀gẹ̀rẹ̀, nǹkan á máa yẹ̀gẹ̀rẹ̀ fún yàn. Tó bá bá Ọlọ́run rìn, tó bá wò pé láti tí ọjọ́ ayé mi, Olúwa, mi ò tún ní jẹ ọrẹ mi mọ́, mi ní jẹ ìdá mẹ́wàá mọ́. Ìyẹn ni pé títí ọjọ́ ayé rẹ, o ò tún ní ṣaláìní mọ́. Gba bí mo ṣe sọ fún ọ, wọ́n ní ẹ tọ́ wò, ẹ rí pé rere ni Olúwa. Mo dán wò, mo rí i pé bẹ́ẹ̀ ni Olúwa rí. Ó ní ní gbogbo ọjọ́ tó ń wá Olúwa Ọlọ́run, a sì mú ṣe rere. Èmi sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù, bí ẹ tún ṣe farahàn láti wá Ọlọ́run wá ní kùtùkùtù ọjọ́ lónìí, ẹ lọ ṣe rere. Ní ìwọ̀ oòrùn, ẹ lọ ṣe rere. Ní ìlà oòrùn, ẹ lọ ṣe rere. Ní gúúsù, ẹ lọ ṣe rere. Ní àríwá, ẹ lọ ṣe rere. Ẹ má sọra yín di Sunday Sunday medicine. Má sọra rẹ di ogúndé medicine. Ẹlòmíràn, ìjọ tó bá lálàá pé nǹkan kan ṣẹlẹ̀, òun ló máa kọ́kọ́ dé prayer line. Ṣùgbọ́n tí everything bá ń ró sí i, a ní a ìdájí bẹ́ẹ̀ yẹn ṣe é ṣe ń ṣe é láti joy ṣé everyday abẹ́ tí adjust ẹ̀ yóò jẹ́ olóògbọ̀n. Ta ni tíṣà rẹ? Ó ń wá Ọlọ́run, ó sì ń ṣe rere. Kò wá Ọlọ́run, kò sì ṣe rere. That is how the rope of life is. Tó bá wá Ọlọ́run, ó mọ ṣe rere continuously. Tó bá ń wá nínú ohun gbogbo, tó ń wá ojú rere rẹ̀, tó ń ṣe ìfẹ́ rẹ̀, yóò mọ ràn ọ́ lọ́wọ́, ó mọ ráàánú gbà. Tó bá tún jẹ̀gẹ̀rẹ̀ díẹ̀, gbogbo àsìkò tó tún yẹ kó fi wá Ọlọ́run, tó fi ń wo game sport, tó fi ń ṣe borí okíkiri, bẹ́ẹ̀ náà ni á tún slow down díẹ̀. Tó bá wá Ọlọ́run ní January, tó san tithe ní January, February, tó tún di March, April, tó tún gbé mi, bẹ́ẹ̀ náà ni nǹkan tún slow díẹ̀. Tó bá tún gbé again, tó bá tún di June, nǹkan tún pick up. Bẹ́ẹ̀ ni ó ṣe rí o. Ẹ kígbe ní àárọ̀ ẹ̀. Àdúrà ìrànlọ́wọ́ ní àárọ̀ ẹ̀. Ẹ̀rí ẹ Ùzáyà rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. Ó ní ó sì ń ṣe rere ní gbogbo ọjọ́ tí ó wá Ọlọ́run. Ẹ jẹ́ ká sáré wò dé ẹsẹ̀ 7. Ó ní ó sì jáde lọ, ó sì bá àwọn ará Philistine jagun, ó sì wó odi Gati àti odi Jambri, odi Ashdod, ó sì kọlu ìlú wọn nì ní Ashdod àti láàrin àwọn Philistia. Fàṣẹhùn Ọlọ́run sì ràn án lọ́wọ́ sí àwọn ará Philistia àti sí àwọn ará Arabia tí ń gbé ní Gobali àti àwọn ará Meuni. Ó ṣe pàtàkì, Ọlọ́run ń ràn án lọ́wọ́ torí pé ó ń wá Ọlọ́run. Ẹ béèrè Olúwa Ọlọ́run ìrànlọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Ọmọ 16 years wá ọ ní gbogbo ọjọ́ ayé rẹ̀, ó sì ń ràn án lọ́wọ́ títí títí di ọjọ́ tó ń wá ọ. A sì ń lọ síbẹ̀ ní èdè òyìnbó, ẹ má ti lọ. A sì ń lọ síbẹ̀, àwọn ìjìnlẹ̀ kan bẹ tó Olúwa fẹ́ fún ẹ níbẹ̀. Olúwa ràn mí lọ́wọ́, Ọlọ́run ìrànlọ́wọ́, bó ṣe ran Ùzáyà lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, ran àwọn ọmọ mi lọ́wọ́, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ àti òkè wá fún mi ní ìṣẹ́gun. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi olùgbàlà. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tí kìí ṣe ojú ṣáájú ẹnikẹ́ni, ó ní fífún ni a ó fi fún ọ, òṣùwọ̀n kíkún àdìkan mọ́lẹ̀. Olúwa, mo gbàdúrà, ìwọ ni Ùzáyà wá, ó wá ọ, ó tẹ̀lé ọ, ó sì ń ràn án lọ́wọ́. Ogun Philistine bó ṣe le tó, ó gbé ogun yẹn mì fún un. Lónìí, Ọlọ́run a tún ti wá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ rẹ̀. Ìwọ ni ìrànlọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Olúwa ràn wá lọ́wọ́, ràn wá lọ́wọ́. Asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Àwọn tó ń wá ọ, má jẹ́ kí ojú kó ti gbogbo àwọn ọmọ rẹ yìí, torí pé à ń wá ọ, à ń tẹ̀lé ìlànà rẹ, à ń tẹ̀lé òye rẹ. Ojú má jẹ́ ó tì wá. Ojú ò gbà kí ogun, gbogbo ogun tó dojúkọ ọba Ùzáyà yìí ni ìwọ Ọlọ́run ràn án lọ́wọ́. Gbogbo ogun tó ń dojúkọ gbogbo yín ní àárọ̀ yìí, tó ń dojúkọ ayé ẹnì kọ̀ọ̀kan, ìrànlọ́wọ́ àtòkè wá kó fún yín ní ìṣẹ́gun. Ẹ kó fún ọmọ ní ìṣẹ́gun lórúkọ Jésù, kó ẹ borí ogun torí ìrànlọ́wọ́ Ọlọ́run, torí àtìlẹ́yìn Ọlọ́run. Ogun tó gbé àwọn tí ìṣáájú ṣubú lórúkọ Jésù, kó gbé yín dìde, kó gbé yín dìde, kó gbé yín dìde. Ẹ lọ kí ẹ ṣe rere. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa.